Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́ẹ̀ tí máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa táà sí àìmọ́ wa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Wọ́n ní kí bàbá lọrin ọmọ wulẹ̀.
آمين.
Ọbẹ̀ látọ̀dọ̀ àfáàgbà èdè gbogbo àwọn àfáà wa tí wọ́n bẹ wájú Ọlọ́run.
رحمة الله عليهم.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa khalifa.
أدام الله حياته.
Khalifatul adabiyya tí wọ́n ṣẹ́kù fún wa báyìí.
أدام الله حياته.
Èdè gbogbo àwọn àfáà wa tó ṣẹ́kù. Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Ọbẹ̀ látọ̀dọ̀ bàbá chairman àfáà wa ẹlẹ́kẹ́, èdè gbogbo àwọn bàbá wọn yányán. Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Arúgbó lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
À ń bẹ́ẹ̀ nu oṣù tí wọ́n bí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Dèédé ìgbà wo wọ́n tiẹ̀ bí ànábì gan?
Sallallahu alayhi wa sallam.
Àṣà ń gbọ́ pé ẹ àsáni ní Rabiul àbí àbáyà àsáni ní sáré Rabiul Awwal àṣà táìmù wo gangan ni wọ́n bí ànábì?
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ hulida lè huda.
ولد الهدى فالكائنات ديار.
Ẹlẹ́kùnrin sallallahu alayhi wa sallam.
وفم الزمان
Ẹ dákun, ẹ wo kí ni yẹn ń di mi létí, ẹ sún wálẹ̀ díẹ̀, ẹ wo ẹ tọ́ wá fẹ́ wí nù yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. 1975 níta mo dúpẹ́ alájà bàtà ti kọrin yìí fún wa, wọ́n wà bí ọmọ yìí níta mo dúpẹ́, mo ti wà ní mo sì kó kíní wọn dání báyìí, èmi mo dúró wájú. Hulida lè huda falẹ̀ká iná tudiya
ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وسناء.
Abi anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìbí tá a bí ìgbà wo náà bí anabi?
Sallallahu alayhi wa sallam.
Ẹ bàbá ṣe Mólídì gbogbo àwọn ọmọ kéwù ọlọmọsà san wálé sọ lórí yóò da fáwọn afá wa ẹni salamu alaykum wa rahmatullahi, ọmọ tí ó ka síra náà fún wa nísìn gbogbo ẹ afẹ́ fi gbowó ni.
Allah.
A sì fẹ́ ká gbọ́n pa nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Àbọ̀ ọlọ́jẹ̀ dání ògbé àmọ́ ṣe mòlúdi wèrè wo ni àánú?
Allah.
Dìndìnrín wo ni òpè ká má ṣe mòlídì? Àlóòótọ́ ànábì òsọjọ́ bí ara ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn khulafa ar-rashidun, àwọn tó rúlé lẹ́yìn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn náà ṣe àmọ́ wà ń ṣe kí ni ń jẹ́ àṣì àfẹ́ràn tọ́lọ̀ fẹ́ràn.
ولد الهدى.
Àbí ọ̀nà mà.
فالكائنات ضياء.
Nígbà tá a wá bí sáyé falẹ̀ká iná àtúndìyà ọ̀hún gbogbo ayé wa mọ́lẹ̀ gbòò.
وفم الزمان تبسم وسناء.
Ẹ wí bẹ́ẹ̀.
وفم الزمان تبسم وثناء.
Ẹ̀yin àbá ńlá tẹ̀ gbà wàfáàmù zamani ìgbà bí àdúrà náà jáde sáyé báyìí. Wàfáàmù zamani ẹnu gbà níjọ́ náà ìgbà ẹnu gbà náà tàbá sàmúnú Ó sì rẹ́rìn músẹ́.
تبسم وثناء.
نعم. الروح والملأ الملائك حوله للدين والدنيا به وبشير.
Sórí bó ti mú máìkì o, àwọn pàṣẹ ní mú báwọn.
الدين والدنيا الروح والملأ الملائك حوله للدين والدنيا به وبشير.
Bọ́dé bọ́tìnì.
والعرش يسعى والحسير تسدهي والمنتهى وسدرة الأسماء والوحي يكتر والوحي يكتر سلسلا من سلسل
Ọlọ́run ṣàánú wa.
ولو هو القلم البديع رواه.
A sì ti ṣe mọ́lúdì o.
نعم.
A kàn ń julẹ̀ pé wàá nu oṣù tí wọ́n bí
اسم الجلالة
Ajẹ́tùmọ̀ bí.
اسم الجلالة في بديع حروفه.
Ọlọ́mọdé ọ̀dà mi lérí.
ألف هنالك ألف هنالك واسم طالباه.
La ilaha illa.
لزمت باب أمير الأنبياء فما يمسك بمفتاح باب الله يغتنم.
Ajẹ́tùmọ̀ bí. Ẹ lọ́pẹ̀ ní sallallahu alaihi wasallam.
علقت في مدئه حبلا الصبي.
Àti ìtúfù yìí kò jẹ́ ẹmọ tí ń wí.
علقت في مدئه حبلا الزبي.
Olówó lọ́wọ́ kò mú jáde ní.
في يوم لا إذ في الأنساب واللهب.
Ọ̀dà àdúró ajẹ́tùmọ̀ bí dákẹ́ náà.
الله.
Dákẹ́ náà. Tọ́lá fẹ́ sọ̀rọ̀ yára bí. Jálàbí pa part two ọlọ́wọ́n jọ̀dá fún yín. Àwọn tẹ́rì wọn bá dàrú tí wọ́n bá wá kọ́mẹ́ǹtì torí wọn gan ní ìfini dákẹ́lẹ́ rẹ̀ jálàbí ẹ̀ sì èrè ní ẹ̀yọ́ jálàbí. Fọlọ́ntẹ́ẹ̀lì á sì ń lọ.
Allahu akbar.
Bẹ́ẹ̀ tí ń gbọ́ lẹ́nu ẹ̀ mọ̀ gbọ́ diamond.
Allahu akbar.
Ọlọ́wọ́n jọ dá fẹ́ ni ọ̀yá mi àṣírí òní tú. Ìwọ nìkan lọ wá fún ajé tí wọn bí lówó bá ti pọ̀ tó yìí. Ẹ̀yin náà ẹ̀ ń gbádùn ẹ̀ dákẹ́ kò ẹ̀ kọ́dà gbádùn tẹ́ gbádùn jẹ́ ni pé sàdá dáàlì wá sí. Èèyàn méjìlá rí o, wábì láyé nù, èèyàn méjìlá rí o. Abdulateef mi níbà àrí o, èèyàn méjì ẹnìkan tí náwó mẹ́wọ́. Ah, wábì láyé gbogbo tó gbà lọ́wọ́ mi ọlọ́run yọ díẹ̀ díẹ̀ nù. Àfa Ádámù, Ádámù fún Ádámù lówó la ilaha illallah ọlọ́run àdúgbẹ́.
Alhamdulillah.
Ìgbà wo gan ni wọ́n wá bí?
Sallallahu alayhi wa sallam.
Ìsọ yìí ń fẹ́ yà wá bọ́ sínú ọ̀rọ̀ jálàbí. Wọ́n bí ànẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Déédéé pé àlùfájàrí fẹ́ yọ kéèyọ déédéé gbàtà nàbí wáyé.
Sallallahu
alayhi wa sallam.
Àsìkò táfẹ́fẹ́ rẹ̀ rọrùn ni wọ́n àlùfájàrí yọ kéèyọ wọ́n bí ànẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ gbọ́ pa ànẹ́bí sẹ́ mòlúdi oṣù mòlúdi la wáyé. Ẹ dákun ẹ̀yin dábàá máa tẹ bọ́ lórí ẹ má mutí. Àṣekù kan bẹ wọ́n ti yó.
Àwọn ọmọ kọ̀ọ̀kan máa dárin lọ́ta, wọ́n máa dárin eríṣiríṣi. Ṣé nulẹ̀ iṣẹ́ bá wa pọn mi tí wọ́n dé yìí bá wọ́n àfọwọ́rọ̀ wọn ní ìfọwọ́rọ̀ rọ̀ ṣé ń bọ̀ nù Ṣé ń bọ̀ nù.
Allah.
Kí sẹ́wù náà sì tó jáde ní gẹ̀bí aago 2 àbá aago 2:30 òru, gbogbo tá ti kún àti bí ìdí mọ́tò táwọn tí wọ́n wá gbọ́ kínní tán máa wá, gbogbo àjámu kínní sẹ́ńsì gbogbo ẹ̀ ti kún lẹ́lẹ̀ lọ gbá. Ebi mọ́lídìí àdé Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àfàwọ̀ ẹlẹ́gẹ́ 25 ń ṣẹlẹ̀ láyé bí ẹ bá sọ láwọn àfa àwọn àgbà níbi tá à ń bá lọ yìí bí wọ́n ti bí ànábì nìyẹn.
Sallallahu alaihi wasallam.
Àsìkò tí wọ́n bí nu ẹ̀rí pé oore tó ga Ọlọ́run sí fún ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ jálàbí mo tuntun wí lálẹ́ yìí pé ẹ̀yin oníjàlábí olè nìyí. Mo wí bẹ́ẹ̀, àbẹ́yìn wo ni ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lójú tẹ́ ẹ sọ dídàkudà kìí sàwọn bàbá tá a bá láyé ń fa.
Allah.
Àwọn bàbá tá a bá ní wọn ò tẹ káàdì.
Allah akbar.
Wọn ò rí sáńbọ́ọ̀dù. Nǹkan bá sì ń sèyàn tẹ́ ẹ bá lọ ọ̀dọ̀ wọn, ó sì fún yín ní nǹkan yóò sì ṣe déédéé. Ọlọ́run ó sì gbà á. Abẹ́yẹ ga ẹ́ àwọn bàbá tá à ń sọ yóò polówó lórí rédíò. Wọ́n bẹ́ẹ̀ nu lẹ́ni, wọ́n sì sin lọ́mù. Àwọn ọ̀sọ́ pé gbà náà káwọn ọmọ kírun kò nídìí. Wọ́n sin lọ́mù, wọ́n ìgbà yẹn lójú, wọ́n èdè yẹn mọ́lẹ̀, wọ́n ègbẹ̀rù lórí ẹlẹ́rù. Ẹni wọ́n bá bá bẹ lọ́mọ Ọlọ́run sì gbàdúrà rẹ̀. Wọ́n tún sẹ́ wọ́n bẹ láyé bá ti sọ̀rọ̀ yìí láwọn bàbá dáadáa wọn. Kọ́dà àwọn ọ̀dọ́ mi bẹ tó tún jogún wọn tó yẹ pé báwọn bàbá wọn ti ń ṣe làwọn ọ̀dọ́ rìn náà ń ṣe, wọ́n bẹ nínú ayé.
Allah.
Wọn ò forí pa àwọn bàbá tàná lẹ̀ nípa jálàbí. Àbẹ́yìn kan wọ ayé wá, ẹ̀yìn ló ní kákọ́ọ̀sì. Àwọn ló ń kákọ́ọ̀sì déédéé wòye nísìnyí. Wọ́n ti gbé mọ́tò wọn lọ bí wọ́n ti fọ́. Àwọn afọ jálàbí lè táwí. Wọ́n ti gbé mọ́tò lọ bí wọ́n ti fọ́ báyìí. Tán bá wá fọ̀ tán, wọ́n ẹsẹ̀ wá lọ wẹ̀. Wọ́n bá wá wẹ̀ bá ní nǹkan bí aago 10:30, wọ́n wá jáde.
Allah akbar.
Wọ́n lọ, wọ́n lè mérí lọ́nà ẹ̀yẹ kọrin, wọ́n lè mérí lọ́nà domi, wọ́n gbé oríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n wà á lọ pọn mi, wọ́n pọn tí wọ́n yóò kẹ́rí. Ìyá tó bí mi inú wọn mọ̀ pé bọ́mọ òun ti ń ṣe nítorí ìyá yóò sílẹ̀kùn fún lóru. Tọ́ba darí àáfàá náà sì ń pera ẹ̀ àwọn àlùfáànù, àwọn tí ń ṣe bí àfáànù, àwọn ni wọ́n sọ̀rọ̀ gbọ́n lẹ̀ yìí, àwọn ni wọ́n bóra bòròkòtò yìí, wọ́n sì ń ṣe jálàbí. Àwọn ni wọ́n wá kó nǹkan kí nǹkan báyé ni wọ́n fi gbé jálàbí ọ̀dà ibà bá jálàbí láyé ní jálàbí rè.
Allah akbar.
Wọ́n á nílùú ọ̀sẹ̀ wo ló fi ń wẹ̀? Àti lọ́ọ̀sì ni máa ń lò lọ́mú wa. Ọ̀ya ẹ̀gbọ́n mọ́ kínní ni ewé tí wọ́n já nù bá wọ́n á pé ẹ máa bu omi yìí sí, ẹ máa fi kù ẹ hàǹtú ni wọ́n ń bù sí wọn, kì í ṣe kankan. Ẹ̀jẹ̀ lẹ́yìn lò lónìí, ẹ̀jẹ̀ ìyàn sẹ́jàlábí nu lọ́jà ìgbẹ́ yìí oníjàlábí tẹ̀fẹ̀ lójú olè nìyí.
إذا المرء لم يلبس ثيابا من التقى.
Ohun tẹ̀wá ohun tiwa kọ́ ni ohun orin gan kọ́ sọ́wọ́n kí wọ́n sọ fún ọ pé bàbá fẹ́ mọ̀ ẹ ó yẹ máa kéwú débi kọ́ ọmọ dára. Ìsàlẹ̀ mari wùlà yẹlí bá fìyàbà mìíràn tuka tajarradahu yàrá wàlá ọ̀kadà kàásì. Àbí àbáyàyà ìbòrò ìtura rí ètùkọ̀.
إذا المرء إذا المرء لم يلبس ثيابا من التقى.
Ọ̀rọ̀ ọ̀rùn nígbà bí ọ̀rọ̀.
تقلب عريانا وإن كان كاسيا.
Sọ wọlé báwọn náà. Ẹ wo bẹ́ẹ̀ ti lu ayé, ẹ wo tẹ ẹsẹ̀ ayé dà, ẹ wo bí ẹgbẹ́ ayé gbà lérí afẹ́ lówó, afẹ́ lọ́lá, afẹ́ bọ̀kọ̀ jẹnjẹn, afẹ́ ká máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀.
Àtẹ̀yí tó ní mímọ̀ nù, ẹlòmíì wọ́n ń pè láàfa wọn fọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, àyè mímọ̀ ló jókòó sí, ó sì bóra borokoto, ẹ̀kẹ́ wọn yà yìí òun dúdú, ẹ̀kẹ́ wọn yà yìí òun yọ yẹ́lò, wájú wọn tá fi ń lélẹ̀ òun yọ black and red, ibi lè ti wá dúdú. Ẹ̀yin tẹ́ lẹ fẹ́ fi Ọlọ́run máa yé, ẹ̀yin tẹ́ bá pọ̀ tilẹ̀ ń dàrú, ẹ̀yin lẹ ń bóra yìí, ṣé ń tẹ́ fi láyé lọ́wọ́ ni.
إذا المرء لم يلبس ثيابا من التقى.
Ìgbà bẹ́ẹ̀ ni ìsàlímọ̀rí wùlámù yẹ̀lí bá sùn yá bá mi nà tó kàn ọ̀rọ̀ nù kan.
إذا المرء لم يلبس ثيابا من التقى.
Ẹlẹ́kùn ẹ̀ bá wí.
تقلب عريانا ولو كان كاسيا.
Ọ̀rọ̀ wa lálẹ́ yìí nbí a ti bẹ̀rẹ̀ lẹ́gọ́ ni ọ̀rọ̀ jálàbí là ń sọ̀rọ̀ part two.
وخير لباس المرء طاعة ربه ولا خير فيما كان لله عاصيا.
Wàláhì bó ti rí làbá mi. Bọ́ọ̀ bá ti wọ́ sọ́ọ́rí òun lọ wà, èyí tó kọ́kọ́ wínú. Bọ́ọ̀ bá ti wọ́ sọ́ọ́rí òun lọ wà, kọ́dà kọ́ wọ àlàárí 500,000 ọ̀pá kan òun lọ wà. Torí náà ọ̀rọ̀ jálàbí part two.
نور الله في سري.
Ìmọ̀lẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bí àṣírí ẹ̀, kí ló dé ẹ̀ àṣírí Ọlọ́run. Àwọn bàbá tá a bá a ní ẹ lọ hàn sí ẹ̀ hàn mẹ́fà. Kí ló lóòrí ṣe? A ní wọn ò lówó níní gbogbo àwọn ẹgbẹ́ mi wọ́n ti lówó, ẹ̀dá kan ṣàánú mi, wọn ò sì fẹ́ ṣe tí ò dáa. Wọ́n ní ah, ọmọ olówó àmì náà lọ́ọ́ hàn ìsájà yìí báyìí. Kọ́dà wọ́n pé bàtàbàtì àdá yìí báyìí wọ́n wà fi kún. Kí ni wọ́n hàn ní Alukurani wọ́n wà pé lọ́ọ́ pọ̀ mọ́sẹ̀ tó fi ń wẹ̀ máa lò bọ́lọ̀ ń bá jẹ́ bẹ́ẹ̀ ó rí ṣe yóò sì rí ṣe. Ẹ̀yin tó ní olè ní.
نور الله في سري وسره في خلقي.
Àṣírí Ọlọ́run ń bẹ lára ẹ̀dá ẹ̀tọ́ dá fíra rẹ bẹ lọ́hùn bàbá di lọ́dún ìwọ dá bora. Obìnrin ló sọ fún mi ọlọ́làyé ó ní wọn lọ́dọ̀ ẹnìkan ó nígbà burúkú pọ̀ mi mutí ojú tì mí ládùúgbò ó ní ìwọ̀n gbàwé ó ń tọ́ba wá di lóru yóò ti sùn ó ní yóò ti yóò dé kẹrí òun wá bọ́ sí yàrá tó òun wá bọ́ra alẹ́ òun ọmọlúwàbí òun wá jòkó pé Ọlọ́run kò ti dáhùn wáyé ọmọ márùn lòun ti bí bóun bá lòun ọkọ̀ ọlẹ́mọ lòun lọ Ọlọ́run ó ń tẹkutẹku ọlọ́làjì Ọlọ́run gba ọtí lẹ́nu ọkọ.
Allahu akbar.
Àbá ẹgbẹ́ nìkan ṣe dáná lọ mú pàǹpà pà wá yẹ máa gbé àfa yẹn mọ ṣẹ́ iṣẹ́ wo lọ mọ̀ ó lè ní ọ ọmọ kankan.
وسره في خلقه وكل شيء
Gbogbo nǹkan yẹn
يلقى الله بحجته.
Yọ pàdé Ọlọ́run pẹ̀lú àwíjàre gbogbo wa tá a jókòó yìí á pàdé Ọlọ́run pẹ̀lú àwíjàre.
فما حجتنا.
Mo fẹ́ bí mo fẹ́ bí wá mo fẹ́ bí wọn mo fẹ́ bí ra mi mo fẹ́ bí òun mo sì fẹ́ bí ìwọ. Kí làwíjàre mi àti ẹ?
فما حجتنا.
Kí làwíjàre wa?
لأن
Máa bá tiẹ̀ lọ.
لأن الوعظ يعزنا.
Wáàsí sì tún wá ń ṣe wáàsí fún wa ẹ wò gan wáàsí sì tún wá ń ṣe wáàsí fún wa ẹ wo bí abáyé ní wáàsí tún wá ń sọ fún wa pé gbogbo tẹ ẹ gbọ́ síbẹ̀ ẹ̀ tí máa ṣe lọ náà ní bọ́lá tí ń wí yìí náà wáàsí tún wá ń ṣe wáàsí fún ọmọ ànábì Ádámù láyé.
بالذكر سابقين.
Wáàsí ṣe wáàsí fún wa pé ẹ máa rántí ni ẹ rántí àwọn tó ṣáájú yìí ni.
وأخبار الذين سلفوا.
Ẹ sì máa gbọ́ròyìn àwọn tó ti kọjá àwọn sálàfù Àbí àfàyàyà àwọn tó ti kọjá lọ.
لا خير في قول بلا عمل.
Kò sóore lára gbólóhùn kan àfa ńlá tẹ̀gbá tá a wá rí sẹ́ẹ̀. Ẹ máa kírun ẹ̀yin òkì ẹ̀ ń bóra ni. Ẹ máa kírun ẹ bá wa kí ọtí lẹ́ fi gbogbo òru yányán. Àmọ́ bí wòlímọ̀ kan bá wà ń bẹ ẹ wà á kan bẹ̀m̀bẹ̀ agbádá irú àlèkí ń bá agbádá iṣẹ́ tí wọ́n ṣe sí aṣọ irú àlèkí ń bàtẹ́ dàkúra wá báyìí ẹ àlọ́ já kíní kan mọ́rí ẹgbẹ̀ẹ́ ìwé láwà ní. Ọtí sì lẹ̀ mú ẹ sì ń péjọ ẹ ní kákọ́ọ̀sì ẹ sì ń gbẹrù lérí àwọn èèyàn. Àwọn afá ti sùn.
ولا خير في مال بلا جود.
Kò sóore nínú owó tó bá ní àbọ̀lá tó bá ní ọ̀wá tọrẹ sóore ń bẹ.
ولا خير في صديق بلا وداء.
Kò sóore nínú lágbájá ọ̀rẹ́ mi ni èmi náà ọ̀rẹ́ rẹ̀ ni. Àwa fi mú ara wa ẹ wà wá àfa àlàyé lónìí. Asalaamu aleykum àwọn ibà wọn ṣe o kákan sálámù sí wọn. Ah sáàfà náà sì iṣẹ́ Ọlọ́run náà gbogbo wa sì jẹ́ báyìí. Ah àwọn ibà wọn ṣe lẹ́yìn sálámù sálámù aleykum kọ́dà yóò dìde kó lẹ́gbẹ̀ẹ́ wọn ní èmi tiẹ̀ mà kọ́dà bí àníyàn yóò wá dìde. Àwa náà èmi tiẹ̀ mà ké mọ́ríkà sí òun náà dìde. Kò sóore lára ọ̀rẹ́ bó làwọn àfa méjèèjì yóò ti pàdé wájú Ọlọ́run àlùkìyámà àwa méjèèjì. Bó láti pàdé kóòtù là ń gbéra wa lọ nísìnyí yìí. Àwọn abayé jẹ́ fún Nàìjíríà wọ́n gba béèlì mọ́dí àbá wọ́n tún hàn lẹ́tà ní Àbújá. Ẹnu wa rọ̀ wọ́n ní ẹnu wa rọ̀ ká ẹ mọ̀ pé kéèyàn ló ń àpótí ẹjọ́ ọlọ́mọdé mi sí àgbákò ẹjọ́ ojú báyìí wọ́n nìkan ọmọ àwò kíókíó. Irú wíwọ̀ òun lọ́ba wà fáǹjọ́ sí níwọ̀n ìyàgbẹ́.
ولا خير في صديق بلا وداء.
Ká máa bára wa rìn ká má fi inú ara wa àkóso rẹ̀ nú ẹ̀.
ولا خير في صدقة بلا نية.
Oore òsínú sàárà ṣiṣẹ́ tí ọ̀la nìyàn.
ولا خير في حياة إلا بالصحة وأمن.
Ìsẹ̀mí ayé kò sóore nú ẹ̀. Bàbá ti dá làáfíà.
وأمن.
Kò sì ní fọkànbalẹ̀ ìsẹ̀mí ayé wò ló wá fẹ́ dùn. Fọkànbalẹ̀.
ولا خير في فقه بلا ورع.
Kò sóore bíi pé lágbájá alásàjẹ ni. Ah lágbájá ah ọgbẹ́sìn yìí púpọ̀ ah ọmọ nípa ẹ̀sìn àmọ́ kọ̀ wá kì í wá salásàjẹ gbogbo tó bá rí ní jẹ àti haramu àti gbogbo nǹkan ìmọ̀ jẹ ni wọ́n sì ń kọ́ gbẹ́sìn yìí ìwọ lọ jẹ́ alásàjẹ yìí.
ولا خير في علم بلا عمل.
Gbogbo mímọ̀ yòówù tó lè ní kò sóore nú ẹ̀ bọ́ọ̀ bá ti fi ṣiṣẹ́ ẹ má sàbúrú aburú ni wọ́n ń ṣe ọlọ́ọ̀rẹ́ ti lé kan sẹ́gbẹ̀ẹ́ gbogbo èèyàn lọ́ọ́rẹ́ tà ń bẹ̀ bọ́bá yìí ti lọ́sàn-án wọn ni ó àwọn afáwa wọn bọ̀ yìí bọ́bá sì ti lálẹ́ èèyàn lọ́ọ́rẹ́ tà ń bẹ̀ díẹ̀ díẹ̀ ọ̀ọ́dà wọn dùbúlẹ̀ ni ní ti rìn lọ wọn ó kì í lójijì ọ̀ dàbọ̀ wọ́n rẹ̀ tán kílẹ̀ tó létí kìnnì. Kò sóore nu mímà tá a bá fi ṣiṣẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run ká bẹ̀rù Ọlọ́run lára tiẹ̀ náà ẹ wáre káríwáre lára rẹ̀ ẹ máa sọ̀rọ̀ rẹ̀ wọ́n sọ̀rọ̀ ọ̀bù ẹ wà wá àfa àti kúra wa ní àwọn àfa àti wọn ní wá sí wá sí máìkì lọ́wọ́ ẹ ó dùn dáadáa ẹnu kálukú sì dùn dáadáa èébú là ń kúra wa nísìnyí àwọn àfa àtàná ẹ sọ èwo ló kúra wọn bàbá àgbáríkì tó mọ̀ bọ́ bá wọn láyé dáadáa mọ̀ mọ̀ wọn lè kí n tiẹ̀ mọ̀ bá wọn láyé kéyìí mọ̀ mọ̀ wọn. Wọ́n ṣàdúrà fún mi wọn ò bú ẹnìkan tí wọ́n yé lọ alájẹ àgbà sọ pé kò ní dáa fún lágbájá tó yẹ kó láyé ẹ wà wá fáwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ mi náà bá ṣe wá sí lọ́gbọ̀n mi ẹ̀ bá ní bí bá parí wá sí àyè ẹ̀yin tẹ́ ẹ bá mú tí Ọlọ́run ní kò ní yẹ yín. Àfa àdáwí mo ṣe wá sí báyẹn. Mo ṣe wá síbẹ̀ Wọ́n lọ ayé rẹ ní ẹwà wà fáàtù ní èébú èébú. Ọmọ mi tí wọ́n bí jẹta ìsìn bú àwọn àgbàlagbà tá à ń fọlá wọn bẹ lọ, ìsìn yákàyáká wọn. Àsọlọ́wọ́n wọn padà mú àṣetì ẹ̀ padà bá bẹ́ẹ̀ yìí wọ́n ti mọ́ nù.
ولا خير في جلب بلا حسن.
Kò sóore nu jálàbí kan ẹ bá lóun ṣe tí ẹ bá ṣe jálàbí dáadáa. Èwo ni jálàbí dáadáa jẹ́ àkílíà rẹ̀? Irú jálàbí tá a bá lọ́wọ́ àwọn bàbá tí wọ́n lu ayé lọ́wọ́ àtàwọn tó sẹ́kù fún wa nísìnyí. Àwọn bàbá dáadáa wọn yẹn. Wọn á ní ẹ̀pà àwọn ọmọ kí wá ẹ wọlé, èwo lọ́wọ́ abẹ́nu yín gbogbo ẹ wọlé wá. Ọlọ́run á ké Kùránù yìí báyìí, á fi bẹ̀wọ̀ Ọlọ́run, á sì kéde láyé bá amúládà rẹ̀ bá nàbí. Ọmọkùnrin yìí ẹ̀dá rẹ̀ ọlọ́rọ̀ òun yíwọ́, ọlọ́dàkùn mọ́sàbá wa mọ́sàbá tó. A sì ké Kùránì ní àìsàn àdúrà wọn àgbẹ̀tọ̀ bá délé bẹ́ẹ̀ náà nípa rẹ̀ bá ká àbá díẹ̀ lọ́ọ́ pa gbé lọ lé kí fáwọn ọmọ kí wọ́n jẹ ọ̀tá. Ẹ̀yin ò jálàbí fífẹ́ ju, ẹ̀yin ò jálàbí olè, ẹ̀ bàbá yóò ti wí. Èèyàn lóhùn ò tí ì jẹ́ èèyàn, ẹ wá ní wọ́n lọ fún yín ní 150,000 lérí pé ẹ bá ṣàdúrà. Bọ́ba ní 150,000, tọ́ba dájú pọ̀ náà gbẹ̀rí ya, tọ́ba kó sùdé yóò lówó àbí òní lówó.
Allah.
Ire náà.
فمن أراد أن يسير في طريق العلم
Ẹni bá wá ń gbèrò kó ń fẹ́ rìn lójú ọ̀nà mímọ́.
أو طريق الدعوة أو طريق الجلب
Àbọ̀ fẹ́ máa ṣe wáàsí. Àbí jálàbí dáadáa lọ fẹ́ sí.
أو طريق الكتابات.
Àbí wọ́n tiẹ̀ nítorí ní pé yẹs èmi fẹ́ máa kọ tíra fáyé ni káwọn tí ń bọ̀ wọ́n máa rí tọ́ dáa ta bí irú tíra àwọn tí wọ́n ti lọ táwa náà.
فقم معتبرا قبل الدعوة.
Bọ́ ọba bẹ́ẹ̀ ṣe wáàsí yàrá ronú kò tó bọ́nú ẹ̀.
وكن معتبرا قبل أن يكتب.
Bọ́ ọba bẹ́ẹ̀ kọ tíra ronú dáadáa o, kọ̀ọ̀kan tọ́ da o, àwọn kan bọ̀ lẹ́yìn tí wọ́n gbóná o, wọ́n sì máa kéwú bí àwọn kan ti dé lónìí tí wọ́n máa kéwú. Ronú sí ń tọ́ bá kọ.
وكن معتبرا قبل أن يجلب.
Wá ronú dáadáa kó tó gbọ́kàn yẹ̀pẹ̀ tó fẹ́ máa tẹ o.
فلجلب الخير أحسن.
Jálàbí dáadáa irú èyí táwọn bàbá wọn yẹn ṣe, wọ́n ń wa egbò ni, wọ́n á sì jáwé, wọ́n á sì hàn tù. Jálàbí dáadáa ni wọ́n wáyé pé yìí ló fẹ́ ṣe jálàbí dáadáa. Wọ́n yẹ sọ pé kéèyàn lọ mú Kùránì 390 wá láì sí pé yẹn fẹ́ gba sánmà lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ wà ara màálù 50. Ah, gọ́fìnà fẹ́ ṣe ìyàwó yìí dé. Gbogbo yàrá bí báyìí ó lè rí torí kí.
ولا أسكت عنه ولا أتساقط.
Ìní dákẹ́rí ẹ̀ ìsìn.
فإن حد العالم
Torí pé ààlà onímímọ̀
أن يكون متعبيا
òun ni kọjá ní tí ọmọ ronú.
لما جاء به نبينا.
Kí ló wí?
أن يكون متبعا لما جاء به نبينا.
Kọjá ní tí ọmọ tẹ̀lé nǹkan tá ní Muhammad gbà wá fún wa. Ààlà onímímọ̀ nìyẹn.
هم علماء الحقيقي.
Àwọn làáfáàrẹ.
يرثونه في أمتي لما
Tí wọ́n jogún mímọ̀ lọ́dọ̀ àwọn ìjọ àwọn tó gbà wọn tó tẹ̀lé ànábì yẹn.
وعملا
Wọ́n sì jogún tẹ̀rẹ̀.
ومكارم الأخلاق.
Wọ́n jogún wà tó da ìwà rẹ̀.
ودعوة حسنة.
Wáàsí wọn kọ̀dà yẹrù, wáàsí wọn kọ̀dà lúrú, ọ̀rọ̀ tí lúrú kò tẹnu wọn jáde. Ọ̀rọ̀ tí ó fọ́ àwùjọ kò tẹnu wọn jáde. Wáàsí dáadáa.
وتعليما خيرا.
Ṣe ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ dáadáa.
ما معنى الجلب؟
Tọ́ kí ni wọ́n á jẹ́ jálàbí? Ẹ̀yin oníjàlábí tẹ̀ fẹ́jú ẹ̀ ó lè ní.
Ó lè ní yàtọ̀ sáwọn bàbá dáadáa tán ti lọ, àtàwọn èyí tó ṣẹ́kù fún wa, àtàwọn ọ̀dọ́ tí ń ṣe báwọn bàbá ti ń ṣe. Àmẹ́yìn oní ẹgbẹ́rí èèyàn, ẹ fárun abẹ́ ọkùnrin, wàláyé lè ní jìbìtì lẹ́nu, iṣẹ́ búlẹ̀ ń ṣe pẹ̀lú yàrá bí. Ẹ̀yin tẹ́ gbé wọn lọ máa sọ téèyàn wọ̀ wá, ẹ ti mọ̀ pọ́ làágùn sí gbogbo tó ní ẹ gbà tán lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ kọrí sáwọn ọ̀nà ilẹ̀ ẹgbó tẹ́ lọ́ wá àwọn àfọ̀ṣẹ́ burúkú, ẹni Ọlọ́run bá tì sí yín, wọ́n sì láwọn ọmọ ṣẹ́, wọ́n ti mọ̀ yín, wọ́n ti mọ̀ rí yín, wọ́n á lọ sọ fún wọn. Wọ́n á gba àpapín ni o. Àwọn ìyá tí wọ́n gbé sẹ́ńkù léwu náà, àwọn yóò yá ìyá tí ọmọ tiẹ̀ ò ní láárí tí ò rí tọ́jú, wọ́n á ló gbé ìyá òun wá sẹ́ńkù lé, wọ́n pè kẹ́ ẹ máa sùn hẹ́rẹ́hẹ́rẹ́, ó kọ rẹ̀ ń jẹ́ báyìí, ó kọ rẹ̀ ń jẹ́ báyìí, ó kọ rẹ̀ ń jẹ́ báyìí. Ẹ bá gbé yín wá tó yín dé tán tó jókòó tí wọ́n lábẹ́ igi, wọ́n á pè àwọn àgbàlagbà la ń retí, pátákó bá ti fẹ́ ní àwọn àgbàlagbà òde, ìyá òun náà máa bọ̀ wá ẹgẹ̀hẹ̀gẹ̀ báyìí. Àdìsá, àwa là ń bẹ́ di ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ní kò ní yẹ yín.
ما معنى الجلب؟
Wọn àláwọn ìyanu ọ̀kan nù àwọn ìyanu. Ṣé jálàbí ni?
الجلب هو الجذب.
Ìyẹn jẹ́ jálàbí, jálàbí náà ní ká fa nǹkan.
فكثير من جالب اليوم.
Àmọ́ ọ̀pọ̀ àwọn jálàbí tòní tí wọ́n ti fẹ̀ lójú.
لا يجلب عليه إلا الهموم.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe jálàbí tí wọ́n fún òkó dáadáa báwọn àfìbànújẹ́.
ومنهم جلب العار على أهله.
Ibẹ̀ nínú wọn àwọn jálàbí tá a wí, wàláyì, wọ́n kó bàjẹ́ báwọn ará ilé wọn pẹ̀lú àwọn yẹn, wọ́n ń nàka sáwọn ará ilé wọn, àwọn ará ilé pé ta ètò àwọn afọlọ́pàá gbé lánàá tí ètí ìdí láti bí oṣù 6 nísìnyí, ìyàwó ẹ̀ ní lọ, ọmọ ẹ̀ ní lọ, wọ́n kéré ibú àwọn ilé wọn látara jálàbí òfò tẹ́ gbé wáyé.
ومنهم جلبت الحرب عليهم.
Nígbà nínú wọn jálàbí wọn tí wọ́n ṣe báwọn èèyàn, ogun ni wọ́n kó wọlé lọ bá wọn tọ̀hún.
ومنهم من جلب للناس صاحوا ويبكوا.
Ibẹ̀ nínú wọn àwọn oníjàlábí tààwí tí wọ́n fẹ́ jálàbí lójú sáyé yìí. Ẹ dákun, jálàbí wò lábàdé bíi pé ìka èèyàn, jálàbí wò láti débi pé ìfun èèyàn, jálàbí wò láti débi pé gbogbo nǹkan ló ti pé ọwọ́ ọ̀tún olè lọ́sẹ̀. Ẹ dákun, ẹ̀yin olè tẹ́ bá ń gbọ́ mi, wọ́n fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni o.
ومنهم من جلب للناس صاحوا ويبكوا.
Ibẹ̀ nínú àwọn jálàbí eré ibú tó wáyé wáyé, wọ́n ṣe jálàbí fáwọn mi, sọ́ọ̀hù sọ́ọ̀hù wọ́yẹ̀ àwọn tó ń pariwo wọ́yẹ̀ bùkù, wọ́n sì sùn. Àṣàgbákò àmọ̀ pé báyìí láàfáà yìí rí àbá tí dọ́dún ẹ̀ níjọ́ tí wọ́n ti pa àwọn alájà gbogbo tẹ́lájà kúndé láti Dubai àfìgbà wọn gbà tán. Wọ́n sì jálàbí pẹ̀lú mi bẹ́ẹ̀.
ومنهم جلب يستعمل بدم الإنسان.
Ibẹ̀ nínú wọn ètí wọ́n ń lò, ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n ń lò lérí àṣẹ jálàbí, ẹ̀jẹ̀ èèyàn. Kí ló dé?
ومنهم جلب يستحمل بلحم الإنسان.
Ibẹ̀ nínú àwọn jálàbí eré ibú tá à ń wí lọ́wọ́ yìí, a sì ní dákẹ́. Gbogbo jálàbí tiẹ̀, ẹ̀rín yẹn nínú ń lò, ẹ̀rín yẹn ló ń gbé wọn lọ mú wa. Wọ́n mọ̀ bí táwọn ti ra ẹran olè, wọ́n mọ̀ bí táwọn ti ra ẹran ẹni ọjà bọ́ lórí mọ́tò, wọ́n mọ̀ gbogbo orí ẹran pé dídìrísí ẹran èèyàn ni gbogbo ẹ̀ ní wọ́n mọ̀.
ومنهم من جلب له سعادة.
Ibẹ̀ nínú àwọn jálàbí tá a wí.
منهم له سعادة.
Tó ti pé ó ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ rí o, a méjì dání ṣe dáa bó ti ṣe yìí o. Ṣe é rí o, Ọlọ́run ṣàánú èèyàn. Àwọn jára bí olórí ibú lè pé wọ́n wá wọ́n gbọ́ngbọ́n ẹja ọkọ̀ọ̀kọ̀ yẹ báàgì nìwò pé à níta ń sọ lọ́wọ́ yìí lágbára, ẹ yẹ báàgì wò ná. Wọ́n tún wá sáré wọlé bóyá wọ́n máa kọ́ pé kò sá ti pagiri wọlé tiẹ̀.
Ìwọ náà sì
Ẹ ìwọ náà sì ní bínú báyé ti dà ló já chẹ́ẹ̀kì báàgì. Ẹ̀rí ẹnìyẹn ní olóhùn darí ibi sẹ́bọ̀ wá ní a òun ọ̀fẹ́ mísì ta lẹ́yìn náà wọ́n wà ẹ you are welcome. Ọ̀rọ̀ àwọn jálàbí là sọ lọ́wọ́.
ومنه جلب له سعادة.
Ẹlòmíì ṣe jálàbí ó sì kéré rè bá.
جلب له سعادة.
Ẹ ó ṣe jálàbí oríire ńgbà tí ó ṣèṣe kùsè tí ó ṣe tí ò dáa ẹ bá yẹn rí ẹ ní gbogbo jálàbí kọ. Àwọn bàbá tó ti lọ àwọn kọ, àwọn tó ṣẹ́kù fún wa náà àwọn bàbá yẹn àwọn kọ, torí wọn ò rí sábọ́ọ̀dù, wọn ò polówó, wọn ò lè rí rédíò, wọn ò sì ní káàdì, kò sí tọ́ka àwọn. Ètò wa bẹ́ẹ̀ nù àwọn afọ ọ̀dọ́ náà tí wọ́n ti dàgbà, àwọn náà wọ́n sì àbí àwọn àbàtà náà wọ́n gbẹ́sẹ̀ lé ntẹ́ bá bá lọ́dọ̀ wọn.
جلب الخير.
Àwọn jalbul khairi ni àmẹ́yìn tẹ́ fẹ́ lójú kéèyàn lanú èèyàn láti yà yìí, wọ́n là kalẹ̀ aláburú, wọ́n sì yọ ọmọ nú ẹ̀, wọ́n sì wá wọ ẹ̀nú ẹ̀ sẹ́jàlábí náà irú jálàbí wò lélẹ̀ nígbà tí wọ́n gé gbogbo eré káàkiri yìí, àwárí ni ó dàbí kámú àyà, ààrẹ ni ó dàbí tuyili fi olú, ààrẹ ni ó dàbí Bukola. Ààrí bó la wà lọ báyìí afẹ́lẹ́gẹ́ náà.
ومنه جلب المحب إلى القلوب.
Omi ìṣe jálàbí ó ti kó sọ́kà àwọn tó ṣe mú, bí wọn bá rí wọn ò ní jẹ, bí wọn bá rí wọn ò ní mu, bí wọn bá rí wọn ò ní sùn, gbogbo tí wọ́n ní òun ni wọ́n fi ń sìn. Jálàbí ló ṣe fún ọba, ó gbé nǹkan mi lé wọn lọ́wọ́.
ومنه جلب رؤوس الأموال الأجنية.
Ibẹ̀ nínú wa ọ̀pọ̀ gbogbo owó eré eléri òun lọ́gbà ọgbà tì ọgbà tọ̀ ọjà tì í gbà ọjà tọ̀ ń gbà òun wá ń gbọ̀ngàn ńláńlá ọgbà kálukú lójú wọn gbọ̀ngàn ńláńlá ọwọ́ lọ kọ́lé three bedroom flat ńbẹ̀ wọ́n, four bedroom flat ńbẹ̀ wọ́n, nẹ́ẹ̀gàn flat níyà yìí.
فرب عملية جلبت منية.
Omi ìṣe jálàbí bí àbá yìí ló mú kó láyé. Àmọ́ yahoo ó ṣe jálàbí fún àwọn rí i pé àwọn ò rí iṣẹ́, àwọn tẹ yíká yíká èèbó ọ̀sán wo ọ̀nà ọ̀ka mọ́ 2 million tẹ́ gbàdà wọ́n lu àfa pa.
فرب عملية جلبت منية لأنه قصدوا من العلم التناوم.
Torí wọ́n dà lánìyàn ní tí wọ́n gbèrò ń gbà wọ́n wá mímà ìmọ̀ tí wọ́n wá ìgbádùn ni káwọn ọmọ jòkó káwọn ọmọ gbádùn ayé ní tí wọ́n wá lọ wọ́n tọrọ fi yíwọ́.
وتواصلوا إلى الجاه والمنزلة.
Wọ́n sì àbá ní tí wọ́n sì gbèrò tó sopọ̀ mọ́ iná ni pé káwọn dẹ̀ntì ń bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ káwọn sì kọ́lé jẹ̀ǹjàn gbogbo àníyàn tí wọ́n.
وقطعوا طريق التي تصل العبادة لله.
Gbogbo tó bá jẹ́ pé káwọn orin nà tí wọ́n máa fi sin Ọlọ́run, káwọn orin ọ̀nà tí wọ́n máa fi sin tọ́lọ́run fẹ́, káwọn orin ọ̀nà tí Ọlọ́run máa dùn sáwọn ọ̀ká tó wọ́n gé gbogbo yìí wò.
ويدعون إلى الضلالة.
Gbogbo ẹni wọ́n bá sì bá sọ̀rọ̀ tí wọ́n bá fà bí tí wọ́n pè sí náà ni ọ̀nà àánú ni wọ́n pè sí. Wọ́n ní à ọlọ́jẹ́ ilẹ̀ nìkan sọ àfa yín ẹ bá sọ fáwọn àfa yín à àfa ìgbà àwọn àfa yín gbogbo ayé ní sèṣì ti sàfà ní ẹgbẹ́ wọn fi irú tiwa yìí kún ni àfa ti ní owó èmi ló bá kí ni n fi kún èmi tí mo tó ẹ̀yin tẹ̀ lóògọ̀ ẹnìkan ọmọdé tẹ̀ ń gbé wọn mú kọ́lé.
Máa bẹ lọ́wọ́ ni kí ọlọ́dà gbogbo tí bá jẹ́ Buhari. Eléyìí ikú ọmọ àbọ̀mọ tí máa ṣe lédè rèé tó kọ́ gbọ́ ọ̀rọ̀ báyìí dábàá gbọ́. Ẹ Buhari eléyìí ikú mi ò ní í kò ní wádìí Buhari wò, kò ní béèrè Buhari wò ni, kò ní béèrè Buhari wò sáyé torí ayé lẹ̀ fi ṣe gbolé àfa lọ fàyè lẹ̀ fàyè lẹ̀.
ألا يا طالب الدنيا دع الدنيا لشأنك كما أدهك الدار كذهك الدار يبكيك.
O tún fi kíní kan ní kasa aka.
كذاك الدهر يبكيك.
Ṣé ayé náà là ń wá báyìí? Ayé afẹ́ hàn, afẹ́ ká máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀, afẹ́ kọ́kọ́ wọn ọmọ gbé bọ̀ ọ̀hún, afẹ́ ká kọ́lé kí gbogbo lọ́rẹ́ ọmọ wa wò pé yé ọ̀rọ̀ ń gbàdúrà fáyẹ o ṣe wá ní kú mọ́.
ألا يا طالب الدنيا.
Abíọ́lá àríláyé máa ayé sì ń jáyé.
ألا يا طالب الدنيا.
Máìdèrè Haúsá ní ó ní owó àrímá Haúsá náà làwùsá ń jẹ́.
ألا يا طالب الدنيا.
Dáńtàtà ó ní owó àríláyé má Kánò ní Kánò ń jẹ́ lónìí.
ألا يا طالب الدنيا.
Bàbá wa Sàràkí ẹni Ọlọ́run àríláyé má Ìlọrin Ìlọrin jẹ́ ni ó sì máa jẹ́.
ألا يا طالب الدنيا.
Sàró ọlọ́kọ́lá ọmọ àmínú sàró àríláyé má ayé náà láyé ń jẹ́ ilé ọlọ́kọ́ ìní ń jẹ́ ni ó sì máa jẹ́.
ألا يا طالب الدنيا.
Gbogbo àwọn ẹni Ọlọ́run àwọn tí wọ́n súnmọ́ lọ́hùn àárín wọn mọ́ àfẹ́lẹ́kẹ́ ayé náà láyé ń jẹ́.
ألا يا طالب الدنيا.
Àníṣe yàtẹ́tí ìwọ tó ń wáyé.
دع الدنيا لشأنك.
Ọ̀yà fàyè lẹ̀ ọ̀yà pààyè tì yáyọ̀ máa bá tiẹ̀ lọ torí pé kàmá àdàràkà dàrú ee kàdákà dàrú
يبكيك حب الدنيا تواتيك أليس الموت يأتيك وكذا تصنع لذي الدنيا ظلمين يقضيك.
Ẹ dákun jọ̀wọ́ ẹ ní sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ àwọn oníjàlá bí part 2 òun lẹ́gbọ́ yìí. 10 là ń lọ ẹlẹ́ẹ̀kẹta yóò máa wọnú ara wọn ni o. Part 3 FM lẹ́ẹ̀tì gbọ́. Part 4 yóò tún máa jẹ́ àyè. Part 5 FM ni. Part 6 yóò máa jẹ́ àyè. Part 7 FM ni. Part 8 yóò máa jẹ́ àyè. Part 9 FM. Part 10 ìyá yìí. Ẹ̀yin oníjàlá bíi ibú ẹ̀sìn àgbákò. Ẹ̀yin náà máa wí sí ẹ̀ máa gbọ́ tiwa náà. Ẹ ṣe wá ba ayé jẹ́, ẹ ṣe wá dayé rú, ẹ ṣe wá sọ Ìlọrin ìlú wa ìlú àlùbáríkà, ẹ ṣe wá sọ lóko mi. Táwa dákẹ́ ọ̀dà mi lójú gbogbo ọmọ lọ́dún mẹ́yà ìbí tí ń sọ yìí ń dùn ẹ̀yìn náà. Ẹ ṣe wá sọ lọ́rin lóko. Kẹ́mọ jíyàn gbé, wọ́n bérí lọ́wọ́ àwọn kan, wọ́n kéré lé wọn lọ́wọ́ báyìí, gbogbo yín náà lẹ́ rí, kò ní ní dáàbò ẹnìkan. Wọ́n kéré lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ń wò báyìí láì ṣe bọ́ọ̀lù wẹ̀mbìlì 5 èrí èèyàn kí lè bẹ́ẹ̀ fi ṣe. Ẹ ọ̀ya máa kọ́ Dákun wo tèmi ní ọkọ̀ ọkọ̀. Ẹ yẹ bẹ́ẹ̀ lápẹ́ ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Báyẹn ṣé àmọ̀ọ́nù wá ní sẹ́ẹ̀ kí n má máa kọjá aago 9:30 ẹni aago sẹ́ẹ̀rí jímọ̀ etí ìtọ́jà ìtayọ jímọ̀ náà mo keep time gan ìtọ́jà ìtayọ jímọ̀ ẹ̀ mọ́ èèmú gíláàsì mi dání sẹ́ẹ̀rí tí bá sùn ojú sí aago yìí ìmọ̀ èrì tí ń wí. Ọlọ́run wá fà fún ọlọ́jẹ́ ṣàánú mi ọwọ́ akọ wa pé fàkúlí tún stẹ́gífì ẹ mọ̀ múra rábà náà. Ee, ẹ̀yin ò sì lè súnmọ́ mi àwọn wá rí mo mú dígí mi àá ẹ̀ ti gbogbo nǹkan ní ti máa wò Ọlọ́run.
Allah.
Kọ́ wọlá gbogbo bí wọ́n ti ké útúbà láyé lónìí kọ́ wá wọlé ọ̀gá útúbà òun ni ti bẹ́tì làtíkì. Ẹ dákun, gbogbo yín tẹ́ ẹ bá ń gbọ́ ẹ̀sìn yìí, ẹ bá ní bí wọ́n bá ti ń ṣàdúrà, ẹ máa tẹ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá ń tẹ́wọ́, kìí ṣe pé ìfẹ́ ẹnu Anabi Muhammad
Sallallahu alaihi wa sallam.
Anabi ní sallallahu sallallahu, ẹ máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa bẹ Ọlọ́run bíbó tó ní akófikùn pẹ̀lú kẹtẹ́wọ́ yín méjèèjì báyìí. Anabi ló sọ bẹ́ẹ̀ o, kìí sáfà kankan, olórí gbogbo àfa ayé òun ló sọ, ọ̀gá gbogbo àwọn àfa ayé òun ló sọ. Ó ní sallallahu, ẹ máa bẹ lọ bíbó tó ní akófikùn pẹ̀lú kẹtẹ́wọ́ yín méjèèjì. Ọlọ́run á tún máa wọlé lọ gbogbo àwa tí jòkó yìí ti máa la, àtàwọn tó tún ṣẹ̀ṣẹ̀ jọyìn wa lónìí báyìí, àtàwọn tí ó tún máa jọyìn wa. Ọlọ́run àbíọ́ ni mọ̀jà ná katakata rí mi.
Àmín.
Ọlọ́run àbíọ́ ni
Allah.
má fara ni wa.
Àmín.
Ẹ̀ńtọ́ fara ni tí ó kà wá má fara ni.
Àmín.
Má bà tiwa jẹ́ Ọlọ́run.
Àmín.
Ẹ̀ńtọ́ bà tiẹ̀ jẹ́ tí ó kà wá dàpọ̀ Ọlọ́run má jẹ́ tí ó bàjẹ́.
Allahumma àmín.
Ọlọ́run má pa wá lẹ́kún.
Àmín.
Ẹni tí ó pa lẹ́kún tẹ́kún ọ̀ràn àwa náà má pa lẹ́kún.
Àmín.
Ìwọ Ọlọ́run dákun má lé wa síáṣíá.
Àmín.
Ẹni tó lé síáṣíá tí ó kà wá dákun Ọlọ́run má lé.
Àmín.
Ọlọ́run fọmọ wa dùn wá nù ni.
Àmín.
Má fọmọ wa bà wá nù jẹ́.
Allahumma àmín.
Ọlọ́run fọmọ wa pa wá lẹ́rìn.
Àmín.
Má fọmọ wa pa wá lẹ́kún.
Àmín.
Dídá àtàwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ.
Àmín.
Eríire àwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ.
Àmín.
Ìdùnnú àwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ.
Àmín.
Ìráyégbé tàwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ.
Àmín.
Ìdùnnú tàwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ.
Àmín.
Ìwọ Ọlọ́run rírí jẹ ìrọ̀rùn rírí mu rọ̀rùn tàwọn ọmọ wa jẹ́ ojú tiwa lọ Ọlọ́run.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Bàbá sísè fún gbogbo àwọn ọmọ wa Ọlọ́run. Àwọn tí ń kàwé lọ́wọ́ jẹ́ wọ́n jẹ́ èèyàn. Àwọn tí ń kéwú lọ́wọ́ jẹ́ wọ́n jẹ́ èèyàn. Bí wọ́n bá jẹ́ èèyàn tó má ṣe wọ́n láàfáà Ṣètánì Ọlọ́run. Má ṣe wọ́n láàfáà jálà bí ó fò Ọlọ́run. Ọ̀làlá ilaha illallah. Àbíọ́ ni ọlọ́dàkùn ṣàánú àwọn ọmọ wa, ṣàánú àwọn tá a bí wọn. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn àwọn ọmọ jẹ́ àmọ́ sàárè àwọn ọmọ wa.
Allahumma àmín.
Wọ́n sì jẹ́ àsú àwọn ọmọ táyé lọ.
Àmín.
Àwọn kan bẹ lọ́sibítù nísìnyí, ó ti sú àwọn ọmọ. Bàbá kún bí iṣẹ́ ń tún lọ síbítù, yóò dúró tì wọ́n, dúró tì wọ́n, dúró tì wọ́n, yóò tún bá ẹkún kó ń bẹ. Bàbá ti bẹ lórí ààrẹ náà àbí ìyá, ìyá náà sunkún, yóò tún kó ń bẹ. Wọ́n ti bára bára wọ́n da lásìkò kan bí à ń bára kí torí wọ́n bá rí bàbá wọn fún lóúnjẹ àbí kán bá rí ìyá wọn fún lóúnjẹ. Ẹ jẹ wọn gbogbo wọn ti ń bẹ lọ́sibítù, ọlọ́pàá wa tún wọn lẹ̀.
Àmín.
Mọ́jà wa náà láti sọ́sibítù Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wúwú tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa tá à ń wọ sọ́lé, Ọlọ́run bá wa gbọ́n dànù.
Àmín.
Bí wọn Ọlọ́run bá gbọ́n dànù, ta ni yóò bí ọ? Kò sí. Ọlọ́run wọlá pé kò sẹ́ni tí yóò bí ọ ní dáadáa kan, Ọlọ́run gbọ́n dànù lára wa.
Àmín.
Wá sáàsì kì í tí dẹ́rù kò sì ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
A sì kì í tá a fi ṣe tiwọ́ Ọlọ́run tó fáwọn ọmọ.
Àmín.
Kó fáwọn náà Ọlọ́run.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Allahumma
Gbogbo àwọn afa wa bẹ́ẹ̀ lórí afa àgbà, alájà àgbà, wọ́n wá sí àgbáyé èèkárí gbogbo àwọn àlùfáà pátá tá a yẹ nìkan lẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ àwọn tó sẹ́kùn fún wa dákun wọn láyé rè.
Allahumma àmín. Àmín.
Wọ́n fà burú ṣe wọn.
Àmín.
Bisimilayi alifatiha lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ já sí àmín.
آمين.
Àmín.
آمين.
Bisimilayi kan kúrò aláwọ̀ kan fún gbogbo àwọn òkúta níwájú Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹrú mọ̀ nìkan bẹ, obìnrin ni, kò lálàáfíà, ọlọmọsọba wa fún lálàáfíà.
اللهم آمين.
Ẹlẹ́kùn ẹ sáámi jẹ̀mọ́.
آمين.
Ọlọ́mọba wa fún lálàáfíà.
آمين.
Ọlọ́mọba wa gbé kó lórí àìsàn.
آمين.
Ọlọ́mọ má àìsàn náà kó lára ẹ̀.
آمين.
Dákun Ọlọ́run má pa Ọlọ́run.
آمين.
Dákun Ọlọ́run gbé nira kó lára ẹ̀.
آمين.
Báyìí balẹ̀ ọkàn kó lára ẹ̀.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Ẹ dákun bisimilayi inna anzalna kọ̀ọ̀kan yá kéde dáadáa.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
آمين.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
La ilaha
ويوم يقول كن فيكون.
Abábù Karimi ń bọ̀ ẹrú Ọlọ́run kan morning star mocking glass ẹ̀rí lórí kíní ló ti ń bá wa sọ̀rọ̀. Ó ní gbogbo jọjọ́ mẹ́jọ jọjọ́ mẹ́jọ tá a bá fi jòkó báyìí o, òun máa ń gbọ́ ètò yìí. Tá a bá ti tí wọ́n bá wá ń kékeré yìí tí n bá ń gbé ẹ̀dà àníyàn àníyàn tó wọ́n mọ́ dà ní pé wọ́n lọ́hùn òun fẹ́ lu ẹ́mbásí wọ́n láǹtí wọ́n ń ké yìí wọ́n sàjẹ́ wọ́n fún òun físà. Wọ́n nígbà wọ́n fún òun físà wọ́n sì fún òun ní 10 years. Olókọ̀ òun ní Abdullahi. Ẹlòmíì ó sì wà ní òun sì máa ṣe é. Ẹ̀rí pé mo sọ fún yín pé ẹ serious ẹ bá bẹ lọ bẹ́ẹ̀ yóò ti sàgbákò rírì náà ni. Àfẹ́ lẹ́kẹ́ ní iná ló ti tẹ́wọ́ báyìí Mọ́kà wọ́n sì sanwó lérí kínní yìí náà níbà ní iná wọn ti sanwó káàkiri kínní ẹni tí ò máa fẹ́ lẹ́kẹ́ rí ọwọ́ kẹtẹ torí náà bisimilah.
إنما أمره إذا أراد شيئا
Ọlọ́run tèmi náà dọ́wọ́ rẹ o.
أن يقول له كن فيكون. هو الذي يحيي ويميت.
Dákúmọ̀jẹ̀ pọ̀ tó ká mi àtọmọ mi Ọlọ́run.
وإذا قضى أمرا.
Mi yẹ Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà.
الحمد لله رب العالمين الرحيم.
Ẹ bá mi lè gé wọn.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Májà àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wọ́n ṣẹ́gun ayé Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Nítorí kí wọ́n dá o.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Tọ ẹnìkan tún ni o, òun náà níbẹ̀ bá ń ké kíní dá ń ké yìí tí wọ́n tó ń bẹ láàrin wa ní tí wọ́n fi ń sáwàdà tó tún bẹ́ẹ̀ nìkan sàròyìn gbà tó à ń ké. Ó ní náà lòun máa ń dà níyàn sí. Ó ní wàláhì òun wá ń tọrọ admission lòun tọrọ tó ń bá dà níyàn tó ń sí UK. Ó ní wọ́n fún wọn.
Sẹ́ẹ̀rí pé kìí máa ṣeré dákun fún ìsẹ́ǹdì o tọ̀ kọ́ wọlé lókun.
صلاة ربي وسلامه على الكمال على أدبي.
Salatu
ربي وسلامه صلاة ربي وسلامه على أبينا على جيابا.
ala abina.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.